FM. You got it, man.
Àwa tí ní Splash FM làwa fẹ́ máa gbọ́. Splash FM, ó wù wá a fẹ́ máa gbọ́. Ayò wa ní Splash FM làwa fẹ́ máa gbọ́. Splash FM, ó wù wá a fẹ́ máa gbọ́. Gbogbo ọkùnrin sọ pé òun la fẹ́ o.
Obìnrin ìlú sọ pé àwa fẹ́ máa gbọ́.
Àwa tí ní Splash FM làwa fẹ́ máa gbọ́. Splash FM, ó wù wá a fẹ́ máa gbọ́.
Splash FM, the integrity station.
Àsìkò ti tó fún ìròyìn eré ìdárayá Já Wọn Sí ní ìkànnì Splash FM 106.7 Àbẹ́òkúta. Ọlọ́run ẹ̀ lè dágbọ́ torókún fọ́fọ́. Abdulbaki Balógun, the golden son of sports, ó yá, já wọn, já wọn, já wọn sí.
Golden son of sport. Já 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 wọn, já wọn, já wọn sí.
Ilẹ̀ bẹ́ẹ̀. Ṣé ọ̀gbẹ́ni mo ní kó má gbé kúrò níbẹ̀? Jẹ́ kó wà bẹ́ẹ̀. Filẹ̀ sí Splash FM yẹn náà. Filẹ̀ bẹ́ẹ̀. Ìròyìn eré ìdárayá táyé ń gbọ́ tún ti dé o. Jẹ́ kó wà bẹ́ẹ̀. Abdulbaki jáwọ́ sí. Filẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Já wọn sí la fẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Splash FM Abẹ́òkúta. 106.7 ni o. Daddy àmọ́ mi jẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Brother sister jẹ́ máa gbọ́. Ìròyìn eré ìdárayá tó dùn tí gbọ́gbọ́ ń kọ́ sí. Jáwọn sí ṣálẹ̀ tẹnu Abdulbaki Balógun. Monday to Friday. Ìròyìn eré ìdárayá tó ń gbọ́ ní gbogbo àgbáyé. Daddy àmọ́ mi, brother sister, mo sọ pé ẹjẹ́ àjọgbọ́. Èmi Glory ọmọ Bishop, mo sọ pé ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, jáwọn sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Splash FM Abẹ́òkúta. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, daddy àmọ́ mi jẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Brother sister jẹ́ máa gbọ́.
Àjẹbí ká tó máa kíra wa pọ̀ ojúmọ́ ní gbogbo ibi tá a ti ń láǹfà láti máa gbọ́ ìkànnì yìí. Ìkànnì Splash 106.7, eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Kì í jóni lọ́wọ́, kì í jóni lẹ́nu. Bó bá jóni lọ́wọ́, a máa fi ọwọ́ yẹn lélẹ̀ ni o. Bó bá dẹ̀ jóni lẹ́nu, ẹ̀yin náà ṣe máa pọ́n máa tú dànù ni. Ọyẹ yẹn ti wá ń gbòòrò ayé. 44 minus 4, wọ́n ní 40 ló jẹ́. Ó yẹ má fọmọ tí wà pẹ̀lú mi láàárọ̀ tìní. Èní gọ́gọ́ lọ́jọ́ 17 nínú oṣù kọkànlá ọdún 2021. Ọjọ́rú ọjọ́ Wednesday ló wà lọ bọ́ sí. Wọ́n á tún máa pè lọ́jọ́ àánú o. A máa rí àánú Ọlọ́run gbà. A ò dẹ̀ wá ní bára yín fọwọ́ tì í. Ṣé wá ní goodness and mercy àtẹ̀rẹ̀ àtànú Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà kú ti mọ̀ wípé báàgùn 10 bá ti rẹ́ gógó lápá bí ìjà wọn sí ní ògòrí afẹ́fẹ́ láti ìkànnì ọmọlúwàbí níbẹ̀ láti láǹfààní láti jẹ́ra wa sí bẹ́tà láti lè mọ kí láwọn kan tó ń ṣẹlẹ̀ nínú ìròyìn eré ìdárayá jákèjádò àgbáńláyé ni o. Ṣé wá rí láàárọ̀ tìní àṣìṣùwà ni o, àtúndì gbogbo akọ́sí nítorí pé Ọbáfẹ́mi Eric òun gangan ni midfielder eléyìí tó ṣetán láti máa gbá àwọn pàṣẹ sí mi lára láàárọ̀ tìní. Bọ́bọ́ wa ṣe ń gbà sí mi lára, èmi gọ́dì ṣetán láti máa gba sẹ́ẹ̀tù wa náà lára ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ mi náà bá wa ṣe ń gbà sí lára, ẹ jẹ́ ó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ìgbà tọkọtọkọ ní o. Bákan náà, ẹ tún láǹfà láti darapọ̀ mọ́ wa ní ìkànnì báyìí ká tún jọ ṣe láàárọ̀ tìní. Ẹ̀yin ẹ kàn lọ sórí Facebook, ẹ tẹ Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé wá ní Kàṣàgbùà. Ẹ máa farabalẹ̀ wò wá live hundred láti ilé agbára bá ṣe ń ṣe kinní yẹn. Tóbi Lọ́ba Michael ìlú wà lápá abẹ yẹn. Ẹ̀yin náà rí pé mọ́lẹ̀ rókoṣo, ó dúró déédéé. Bẹ́ẹ̀ bá tún wá ṣe ń wò ó, ẹ tún ṣe rẹ̀ lọ káàkiri àgbáńlá yé o, kó tan gbagba yíká ilé, ta gbangba yíká oko, ìyẹn lápá abẹ yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sports, olú ọmọ ilé tó stand out, ó dúró re gan. Bàbá ń sọ nípa àròyìn eré ìdárayá ni o, lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Ẹ jásílẹ̀ kó láàárọ̀ tì ní ká mú láti àárín gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà kó tó wá di pàmò àtẹkọ̀ létí lọ sílé òkèèrè. Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ láti inú ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin láfi gbá lórí tábìlì, ìyẹn table tennis. Níbẹ̀ máa ti bẹ̀rẹ̀ láàárọ̀ tì ní nítorí pé bàbá.
Bá ń sọ nípa àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn tó jẹmọ́ ti table tennis, márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ òun mà ní wọ́n láǹfààní láti lọ ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà nínú díje kan eléyìí tí wọ́n pè ní World Best Table Tennis Players. Níbẹ̀ gangan ni ó ti láwọn ìlú Houston lórílẹ̀-èdè United States America, níbẹ̀ ni ó ti láǹfààní ìyẹn láti wáyé. Jẹ́rí díje ọ̀hún, ọjọ́ 23 oṣù táwa yìí, November 23rd, ìní ó láǹfààní láti gbìnàyà, yóò dẹ̀ máa tẹnubodò tó bá ti ń di ọjọ́ 29 nínú oṣù táwa yìí, November 29, ìní ó láǹfààní láti wáyé. Ṣé ẹ wá rí lára àwọn akópa ilé tí ó ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn lápá abẹ yẹn, àbí tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n dẹ̀ kópa ń bẹ̀ níbẹ̀ láti number one nílẹ̀ adúláwọ̀, tá a bá sọ nípa Haruna Quadri, yóò kópa ń bẹ̀ o. Bákan náà, Bọ̀dé Abíọ́dún, Ọlájídé Ọmọ́táyọ̀, Edem Oviong àti Cecilian Akpan, wọ́n ní gbogbo wọn yìí ìgẹ̀gẹ̀ ni wọ́n láǹfààní o láti kópa ń bẹ̀, ìyẹn tó bá ti ń dọjọ́ 23 oṣù táwa yìí, November 23rd, ìní ìdíje náà ìní ó láǹfààní láti wáyé. Ṣé ẹ wá rí gẹ́gẹ́ bí wọ́n ṣe pe amọ̀ rẹ̀ kalẹ̀, wọ́n ta bá ń sọ nípa Bọ̀dé Abíọ́dún tiẹ̀, bó bá ṣe ń kópa nínú figagbága tó jẹ mọ́ tẹ́lẹ̀ nìkan, wọ́n ní bákan náà ibi tó yẹ pé wọ́n ti máa ń jẹ́ tẹ́lẹ̀ ní méjì, ìyẹn men's doubles, yóò tún láǹfààní láti wà ń bẹ̀ lápá abẹ yẹn. Wọ́n ní bákan náà, tá a bá ń sọ nípa Haruna Quadri, eléyìí tó jẹ́ pé òun gangan ní òkò wọn sòdè, wọ́n lóun gangan níbi tí men's singles nìkan níbẹ̀ lòun ti láǹfààní ìyẹn láti kópa nínú ìdíje náà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, November 23rd ìní ó láǹfààní láti wáyé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀ ẹ̀ jẹ́ abọ́sàn ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé lánàá, tá a bá ń sọ nípa ìfigagbága eléyìí tó wáyé, ìyẹn láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà àwọn àtọ́lẹ̀dẹ̀ Cape Verde, ó mà fa kíkì. Ìyẹn tá a bá sọ nípa World Cup qualifier, ìfigagbága eléyìí tó yẹ pé òun ni ó máa gbẹ̀yìn láti máa mọ orílẹ̀-èdè tí ó máa yan yọ wọ́n sì pele ti playoff, ìyẹn fún ìdíje ti World Cup qualifier. Ṣe wá rí lánàá, pàápàá ṣeré Teslim Balógun eléyìí tó wà ní agbègbè Sùúrùlérè, ìyẹn nílùú Èkó, ó gba òbítíbitì èrò níbi tó jẹ́ pé àwọn olólùfẹ́ eléyìí tí wọ́n lọ bí 2,000 níye, wọ́n gbórí wọlé láti ṣe àtìlẹ́yìn ìyẹn bí ikọ̀ àgbẹ̀jọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé bí figagbága náà ṣe bẹ̀rẹ̀ kò pẹ́ rárá, ìgángan ní Victor Osimhen eléyìí tó jẹ́ agbọ́wọ́ wájú, ìyẹn bí ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà, kò ju bí ìṣẹ́jú 2 àkọ́kọ́ lọ tí wọ́n fi gbọ́ṣẹ́ Cape Verde wò. Ṣùgbọ́n Cape Verde eléyìí tó jẹ́ pé wọ́n mọ̀ pé báwọn náà bá láǹfààní láti yan sí ìpele ti playoff, àbí kí àwọn fi yàjẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn lánàá, àwọn náà dákí náà padà tí yóò pẹ́ sí rárá. Ó dẹ̀ jẹ́ àmì ayò kọ̀ọ̀kan, àmì ayò kọ̀ọ̀kan o. Òun náà kẹ̀dẹ̀ ni wọ́n wá gbá lọ o, wọ́n gbá lọ bẹ́ẹ̀ lábala àkọ́kọ́. Abala kejì náà bẹ̀rẹ̀, ó kálukú dúró léra wọn lọ́rùn pé níbi tàbí ìta ìta wà yìí, Nàìjíríà ní báwọn ò bá mi àwọn èrò orílẹ̀-èdè Cape Verde ẹ̀ ní àwọn kankan tẹ́ mi, ìyẹn lápá bí. Bákan náà, Cape Verde náà dúró tìkára tìkára nígbẹ́ níbí lẹ́nìí alábì mẹ́ta, 3 points, àwọn bẹ́ẹ̀ gbà lọ ni o láti yan yọ sí ìpele ti playoff. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà nígbẹ̀yìn gbẹ̀yìn, àmì ayò kọ̀ọ̀kan ilà àwọn àtọ́lédè Cape Verde ìgẹ̀gẹ̀ ni wọ́n jọ láǹfààní ìyẹn láti gbá o ní àná. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó wá ń tẹ̀mí lọ́wọ́ ìní pé ẹ wò ó, lára àwọn agbábọ́ọ̀lù lára àwọn orílẹ̀-èdè òjèrè eléyìí tó jẹ́ pé àwọn náà láǹfààní láti yanjọ lánàá, ìyẹn nílẹ̀ adúláwọ̀, ẹ mọ̀ yìí pé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ti kọ́kọ́ láǹfààní láti yanjọ tẹ́lẹ̀. Lára àwọn tó ti yanjọ níbẹ̀ láti orílẹ̀-èdè Senegal, orílẹ̀-èdè ti Egypt, àwọn ìyẹn ti kọ́kọ́ láǹfààní láti yanjọ. Bákan náà, orílẹ̀-èdè Ghana, DR Congo, Morocco àtọ́lẹ̀dẹ̀ Mali, àwọn ìyẹn ti yan ọyọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n lánàá, orílẹ̀-èdè mẹ́rin náà ti kún wọn o. Lára àwọn tó kún wọn láti orílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Tunisia. Orílẹ̀-èdè Tunisia, Algeria àti orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà ti yan yọ. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láwọn olólùfẹ́ ń sọ lánàá, pàápàá jùlọ lórí ìṣọwọ́ gbábọ́ọ̀lù kan Super Eagles lánàá kojú orílẹ̀-èdè Cape Verde, ìgangan ni ó mú láti pe Ọláwálé Hamzat, the top striker, àtàmátàsílẹ̀ tó gáyàtà, ìyẹn tó gbogbo jọ wà ní pápá ìṣeré lánàá ni, ìyẹn nílùú Èkó. Bó o ní nǹkan ṣe lọ, kí ni behind the scene tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, ìyẹn bí ikọ̀ àgbọ̀jọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà láti jẹ́ kí nǹkan mú yanyan sí dáadáa nígbà wọn bá dé ìpele ti playoff? Bákan náà, ìdíje ti AFCON fún tọdún tó ń bọ̀. A kú ojúmọ́, ẹ káàárọ̀ o. Mo rò pé ń gbọ́ wa dáadáa. A kú ojúmọ́ o.
A kú ojúmọ́ o. A kú ojúmọ́, ìjọ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú sáà.
Ẹ sì ṣe ètò náà.
Bó o ní tá bá wo ìfigagbága eléyìí tó wáyé lánàá láàrin Nàìjíríà àti orílẹ̀-èdè Cape Verde, gbogbo wa láti mọ̀ pé àmì ayò kọ̀ọ̀kan ní Nàìjíríà ni wọ́n láǹfààní láti ta.
Lákòókò Ká kí gbogbo àwọn olólùfẹ́ ìkànnì Splash 106.7 FM tó wà nílùú Abẹ́òkúta pé akúdédé wòyí.
6.7.
Àwọn Ọláwálé Hamzat lórúkọ tèmi, di tọ́ṣàkà ilé ètò gallant gan láti ìlú Èkó náà la wà níbi ìfigagbága ikọ̀ Super Eagles ilé ètò wáyé lánàá. Lóòótọ́ kò kí ń ṣe ìròyìn mọ́ tá a bá sọ nípa ìsì àbájáde ìfigagbága ọ̀hún. Ó tiẹ̀ jẹ́ pé ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles, wọ́n ti láǹfààní láti yanyọ sí ìpele eléyìí tó kàn, ìyẹn playoff, láti máa tẹ̀síwájú nínú ìdíje ti ife ẹ̀yẹ ti ilẹ̀ àgbáyé Qatar 2022.
Qualifier.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jẹyọ lánàá tó jẹ́ behind the scene, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ṣùgbọ́n tí ó hàn sí àwọn aráalé.
N tó jẹ́ ká pè yín náà nù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alákòóso àjọ NFF àti ìgbìmọ̀ tó ń ṣe ọgbọ́n àti orí tí ọgbọ́n àti ń dá, ìyẹn technical department ikọ̀ ti àjọ NFF, gbogbo wọn náà ni nǹkan ò ṣe dáadáa. Ara ìṣesí wọn àti ìwà sí wọn àti ojú tí wọ́n fi ń wo olùkọ́ni Gernot Rohr, ó dàbí ẹni pé ó ṣeé ṣe kí iṣẹ́ ó padà bọ́ lọ́wọ́ olùkọ́ni yìí, látàrí pé ó ti ń lọ bí ìfigagbága bíi mélòó kan tí wọ́n ti ń ṣe àpérò lórí pé ìṣọwọ́tukọ̀ olùkọ́ni Gernot Rohr ó kù díẹ̀ káàtó. Lóòótọ́ ikọ̀ wa ti yan yọ, ṣùgbọ́n ká wo ọ̀nà tí a gbà yan yọ sí ìpele tó kàn yìí àti pé kí ni yóò jẹ́ àfojúsùn ní ìpele tó kàn yìí. Bàbá wo àwọn orílẹ̀-èdè tá a jọ wà ní ìsọ̀rí, orílẹ̀-èdè Liberia, orílẹ̀-èdè ti
Central African Republic.
Cape Verde, orílẹ̀-èdè Central African Republic, ó ń ṣe àwọn orílẹ̀-èdè tí ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà kan máa sanná ní, kan máa struggle láti jẹ́ pé wọ́n ń kọ́ Ṣùgbọ́n tá a bá wo ìṣọwọ́ gbá bọ́ọ̀lù tí orílẹ̀-èdè Nàìjíríà ó tó borí orílẹ̀-èdè Cape Verde ní òkè ìta, ó lágbára díẹ̀.
Kí wọ́n tó yan yọ ní sọ̀rí tí wọ́n wà.
Ká tó orílẹ̀-èdè Central African Republic tó wà níbi ipò tó fẹ́ẹ́ lágbára jù lórí àkàtà tábìlì FIFA, ó wà
One something wọ́n wà ní FIFA ranking.
Nàìjíríà ń bí wọ́n na orílẹ̀-èdè Nàìjíríà mọ́ ní bákan àti ojú orílẹ̀-èdè Liberia ó mà léwé, ìyẹn náà ìṣòro wà ń bẹ̀. Ká tó wà sí àná tó jẹ́ pé a nílò ọ̀mì lóòótọ́, ṣùgbọ́n tó ṣe orílẹ̀-èdè tó yẹ ká máa wò pé a nílò ọ̀mì ká má lè borí wọn, pàápàá ní ojúde ojúta bàbá wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí.
Orí bákan.
Gbogbo àwọn nǹkan yìí ni àwọn tó jẹ́ àjọ NFF ni wọ́n ń wù mọ́ra wọn pé ṣé olùkọ́ni Gernot Rohr ìdìdó kójú òṣùwọ̀n láti máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ Super Eagles? Tá a bá ń wo ikọ̀ Super Eagles lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbábọ́ọ̀lù tó ń bẹ nínú ikọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé ọ̀dọ́ bákan náà, tó jẹ́ pé gbogbo wọn ni wọ́n ń kópa lóòrèkóòrè nínú ikọ̀ ẹgbẹ́ wọn lókè òkun, lẹ́yìn tó túmọ̀ sí pé agbábọ́ọ̀lù tó mú yẹ́nyẹ́ ni wọ́n. Ṣùgbọ́n láti wá jẹ́ pé kí wọ́n máa gbá bọ́ọ̀lù wọn ti ń gbà, ó dé àbí ẹni pé àìní ìmọ̀tọ́ àbí àìkúntó ọgbọ́n àti ń dá láti ọdún olùkọ́ni Gernot Rohr, ó dà pé ó wà lára nǹkan tí yóò jẹ́ kí á rí dáadáa àwọn agbábọ́ọ̀lù, torí pé gbogbo wọn ni wọ́n ń kópa lóòrèkóòrè ìyẹn fẹ́ bọ́ọ̀lù wọn, wọn kì í ṣe bench warmer.
Tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Láti máa struggle kojú orílẹ̀-èdè Cape Verde, Central African Republic àti Liberia, wọ́n rí i pé ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n àwọn kankan náà ló ń ṣe adínàgbò òkun ní pé àjọ NFF ń wòye pé bẹ́ẹ̀ yóò bá yanjú nǹkan kan, èèyàn ó ti ní nǹkan kan nílẹ̀ gẹ́gẹ́ bí kí ni àfojúsùn náà ní pé bá a bá ní bí wọ́n bá láwọn gba iṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Gernot Rohr, ta gangan ní àfojúsùn wọn gẹ́gẹ́ bí olùkọ́ni tó ṣeé ṣe kí wọ́n gbé wá sínú ikọ̀ Super Eagles? Wọ́n fẹ́ yanjú eléyìí tí wọ́n ṣe àṣàrò lórí pé ta ló ṣeé ṣe, olùkọ́ni wo ló ṣeé ṣe tó wà available, tó sì jẹ́ olùkọ́ni tó mú yányán láti tẹ́wọ́ gba iṣẹ́ Super Eagles, kó tó di báwọn ó gbé ìgbésẹ̀ láti jẹ́ pé bóyá àwọn gba iṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Gernot Rohr. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀ lọ, nígbà tí ọba ìdí ní oṣù kínní ọdún, ó ṣeé ṣe kí iṣẹ́ ó padà bọ̀, torí pé wọ́n ń wo pé olùkọ́ni tó bá máa padà darapọ̀ mọ́ ikọ̀ Super Eagles, ó kéré tán á lo bí oṣù 3 pẹ̀lú wọn kí wọ́n tó gbà
Kó lè bá àmọ́wọ́ àwọn agbábọ́ọ̀lù dáadáa.
Kó tó di pé wọ́n á gbá ìfigagbága ilé tó kàn ìyẹn ní oṣù kẹta, torí pé wọ́n máa ṣe draw play off ló bá di ọjọ́ 18 oṣù kejìlá yẹn, December 18 máa ṣe play off draw.
Oṣù kejìlá,
Wọ́n dẹ̀ máa gbá ìfigagbága tó bá ti ń di ní oṣù kẹta, òun náà ni ó máa láǹfààní láti wáyé. So gbogbo èròǹgbà wọn náà ní pé kí wọ́n wo kí ni kókó nǹkan tí olùkọ́ni tó ṣeé ṣe kí ó wà nílẹ̀, tí ó sì jẹ́ olùkọ́ni tó mú ẹyán, tí èsè olùkọ́ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òun náà ni àwọn nǹkan tó dàbí ẹni pé wọ́n ń sa àṣàrò lọ́wọ́ báyìí.
Ó dà.
Bá ń sọ nípa ti ikọ̀ Super Eagles àti àjọ NFF.
Ó dà. N tá a fẹ́ káwọn ará ilé mọ̀ náà nìyẹn, behind the scenes fẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò fojú rí, òun náà la ní àpè yín sí kẹ́ ẹ já wa sí bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run pé àpè yẹn sì jẹ́ wa, inú àwọn olólùfẹ́ náà dùn. Ẹ dárúkọ yín kẹ́ ẹ dágbére.
Ọláwálé Hamzat orúkọ tèmi, tó ṣàkẹ́ ilé tó gallant gangan. Ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣe gan o.
Ó yá pápápá, ẹ jẹ́ àmà tí wọ́n wájú bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ìyẹn lórí ìfigagbága orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n gbá lánàá. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọjọ́ 18 oṣù kejìlá, December 18, èyí gangan lórílẹ̀-èdè wa Nàìjíríà ó máa mọ orílẹ̀-èdè eléyìí tí wọ́n máa kojú, ìyẹn ní ìpele ti playoff. Àbí kẹ́ ẹ ṣàdúrà o. Ẹ̀yin náà mọ̀ pa àwọn orílẹ̀-èdè eléyìí tó wà lápá abẹ yẹn, wọ́n èyí sàwọn orílẹ̀-èdè tó yẹ pé èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn o. Nígbà bá dápá abẹ, Rasheed Jamiu ti pìyàmọ́ rẹ̀ kalẹ̀, yóò jẹ́ ìyẹn ara lé sí i. Ọmọ mi gan ti lọ́wọ́lọ́wọ́ tá a wà rìsáàsì òjò gbádùn ìyẹn báyìí bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀, ó dorílẹ̀-èdè South Africa lórí ètò lánàá mo jẹ́ àyín sí o. Tá a bá ń sọ nípa àfigagbágẹ́lẹ́ tó wáyé ìyẹn láàrin orílẹ̀-èdè South Africa tó orílẹ̀-èdè Ghana, níbi tí wọ́n ti jó di mímọ́ o ìpẹ́ wò ó, àwọn ti gbé ẹjọ́ lọ sí ọ̀dọ̀ àjọ CAF àti ọ̀jọ́ FIFA lórí ìfigagbágẹ́lẹ́ tó wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ tó lọ, níbi tí wọ́n ti lórílẹ̀-èdè Ghana borí ìfigagbága ń pẹ́ lámì ayò kan sódò. Ṣùgbọ́n tó jẹ́ pé wòlíwòmí gbà kan ti ń kú lọ báyìí ní gángan ládàrí ayò mú fórílẹ̀-èdè South Africa ló mú fórílẹ̀-èdè Ghana tí wọ́n fi na South Africa ìyẹn lọ́jọ́ yẹn. Ṣe wá rí àjọ FIFA, ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá káàkiri àgbáńlá ayé, wọ́n dàbẹ̀ pé lẹ́tà ti tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n dẹ̀ ti jó di mímọ̀ ìpèsè rí i àwọn fi ara balẹ̀ wo, wọ́n dẹ̀ gbó fínífíní dáadáa ní o lórí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gángan ìyẹn lọ́jọ́ Sátidé, ìyẹn nígbà tí figagbága Ghana tó léde South Africa tó láǹfààní láti wáyé. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè South Africa, ìyẹn South Africa Football Association, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ, àjọ FIFA wọ́n láwọn ó ṣe àyẹ̀wò ẹ̀ fínífíní káwọn tó lè sọ nǹkan kan lórí ẹ̀. Nígbà tá a bá ti ń sọ nípa bọ́ọ̀lù gboliwomi gbà, ìyẹn penalty eléyìí tá darí ayò mújọ yẹn, ṣé lóòótọ́ ló tọ́ àbí òótọ́? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ó ṣe àyẹ̀wò ẹ̀. Nígbà bá wá ṣe àyẹ̀wò ẹ̀ tán, ìgẹ́gẹ́ làjọ ìbò tó lè máa sọ̀rọ̀ kí ni nǹkan tí ó bá dé ìyẹn lórí ìfigagbága náà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti rẹ̀ nílẹ̀ adúláwọ̀ náà la wà, nítorí pé tá a bá ń sọ nípa ẹgbẹ́ agbábọ̀ tó léde ti bẹ̀rẹ̀, ìyẹn Benin Republic, ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lápá bẹ̀yẹn náà, ìyẹn Benin Football Federation, àwọn náà ti yóò di mímọ́ o ìgbẹ́ ẹ̀ wò ó, àjọ FIFA, ẹ dákun, ẹ wá gbà wá náà kalẹ̀, nítorí pé ìfigagbága tó wáyé lọ́jọ́ Sunday nígbà tó léde ti Benin Republic táwọn àtó léde DR Congo tí wọ́n ń kojú ara wọn, wọ́n ní ẹ wò ó, ìjẹ́ jẹ́mọ̀ pé léde DR Congo wọ́n ti ṣe àṣìṣe bó tẹ̀jẹ́ pé ìfigagbága náà orílẹ̀-èdè DR Congo borí wọn pẹ̀lú àmì ayò 2-0. Ìlódé fún orílẹ̀-èdè DR Congo láǹfààní láti yọ ọyọ ìyẹn sí ìpele ti playoff lágbọ́nrin ti ilẹ̀ adúláwọ̀ ìyẹn lápá bíbà yìí. Ṣe é wá rí ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà, àjọ FIFA ti fi òfin lẹ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè kọ̀ọ̀kan lè yọ tàbí ikọ̀ agbábọ́ọ̀lù pàápàá jùlọ bọ́ọ̀lù tó jẹmọ́ tàwọn orílẹ̀-èdè, wọ́n fi àǹfààní lẹ̀ o ipe èèyàn márùn márùn ilé orílẹ̀-èdè kọ̀ọ̀kan lè yọ, ṣùgbọ́n èèyàn márùn eléyìí tẹ́ yọ yẹn, ẹ gbọ́dọ̀ yọ ju ìpele mẹ́ta, ìpele mẹ́ta péré, ẹ̀ẹ̀mẹ́ta ilẹ̀ lè yọ wọ́n. Kì í wá sí pé ẹ wá yọ ẹnìkan, ẹ tún fi ẹnìkan lẹ̀, nígbà bá ti yẹ tún yọ ẹnìkan yẹ wà mọ́ lọ bí ẹ̀mẹrin àbẹ́ márùn, ẹ̀ẹ̀mẹ́ta péré ni o. Ilé àǹfààní lè tí wọ́n fi lẹ̀ tẹ́bi lè yọ agbábọ́ọ̀lù márùn márùn, látàrí pé lórí ọ̀rọ̀ COVID-19 tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá ló jẹ́ kájọ FIFA kí wọ́n gbèrú gbèsè yìí. Ṣùgbọ́n wọ́n ní lọ́jọ́ Sunday nígbà tí figagbága náà ń wáyé ìyẹn láàrin orílẹ̀-èdè ti Benin Republic àwọn àtúnlédè DR Congo, wọ́n ní ìjẹ́ jẹ́mọ̀ ìpẹ́ ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ìní DR Congo yọ àwọn agbábọ́ọ̀lù tiwọn, ìyẹn márùn ilé tí wọ́n yọ, wọ́n lẹ́ẹ̀mẹ́rin ni wọ́n yọ o. Èlé gangan wà ní Benin gbé lọ bá àjọ FIFA pé ẹ wò ó, wọ́n ti ṣàṣìṣe fúdi eléyìí, ẹ gbà mí mẹ́ta àti góò mẹ́ta, ẹ gbà lọ́wọ́ wọn, ẹ sọ̀rọ̀ agbé fáwa. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ ìfigagbága yẹn èlé tó wáyé ní ìlú Kinshasa lólèdè DR Congo lọ́jọ́ yẹn, ṣe lólédè Benin àmì péré, àmì ẹyọ kan péré, 1 point ni wọ́n nílò tí wọ́n fi yan yọ sí ìpele ti playoff. Ṣùgbọ́n DR Congo ń tiwọn, àwọn nílò láti borí ni o. Wọ́n dẹ̀ ti wá borí Benin, ṣùgbọ́n Benin ti agbẹjọ́ lọ báyà wá tí mọ́ o bẹ́ẹ̀ àwọn torí pé wọ́n ṣe àìṣe láti yọ agbábọ́ọ̀lù lẹ́ẹ̀mẹrin, láti yọ márùn lẹ́ẹ̀mẹrin, bẹ́ẹ̀ àwọn torí ẹ̀gbá mi mẹ́ta àti góò mẹ́ta fún Benin Republic, kò tí ì yé wa o. Ṣùgbọ́n wọ́n ti gbẹ́jọ́ lọ gbá àjọ FIFA. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ẹ jẹ́ agbára lọ́wọ́ kan ká máa lọ sílé òkèèrè. Mi ò rí ara dá dúró, ẹ jẹ́ ń balẹ̀ ìyẹn sí inú ìdíje ti ẹ̀ṣẹ́ kíkàn, nítorí pé Dillian Whyte gbogbo alárẹ̀ tó ń wò pé yóò wá sí ìmúṣẹ ìyẹn lórí ìjẹ́lẹ̀ tó ti ń fojú sọ́nà fún ìpè gbìmọ̀ tó rí sí bàǹtẹ́ tó ga jù káàkiri àgbáńlá ayé. Bàbá ń sọ nípa WBC, ìyẹn World Boxing Championship, ipò bóyá ó lè ṣeé ṣe o kí wọ́n kéde Dillian Whyte ipò òun ni yóò kojú Tyson Fury gẹ́gẹ́ bí mandatory challenger. Ṣùgbọ́n lánàá ìgbìmọ̀ WBC wọ́n ti gbé ọ̀rọ̀ jáde o, wọ́n dẹ̀ ti jó di mímọ̀ ìgbẹ́ wò ó, ìwọ Dillian Whyte, body builder bí kí ló máa ń pera rẹ lọ́jọ́ kú sẹ́gbẹ́ kan jẹrẹ, kìí ṣerú rẹ ló kojú Tyson Fury lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ bá kẹ́rẹ́ gbàgbé ìpè Dillian Whyte ó yẹ kó ja ìjà kan pẹ̀lú kojú Otto Wallin ìyẹn lóṣù tó lọ, ṣùgbọ́n tó yẹ pé látàrí ìfarapẹ́ lè tó ní kò jẹ́ ó lè ja ìjà náà ìyẹn kojú Otto Wallin. Ó ti wá ń retí pé ìgbìmọ̀ tó ń darí WBC wọ́n kéde òun o ìpè bẹ́yẹ̀ òun lòun ó kojú Tyson Fury eléyìí tí wọ́n ń pè ní WBC mandatory challenger. Ṣùgbọ́n lánàá nínú ìpàdé lè tó wáyé lórílẹ̀‐èdè Mexico.
Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o ìpè ẹ̀sàjẹ́ Tyson Fury ó máa jayé ọlọ́ba rẹ̀ lọ lásìkò tá a wà yìí ná, ó sì mọ lo dáwọ́là pẹ̀lú bẹ́líìtì WBC eléyìí tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwọ Dillian Whyte, àfojúsùn rẹ̀ lórí pọ́fẹ́fẹ́ Tyson Fury jẹ́ lásìkò tá a wà yìí kò lè tí ì wá sí ìmúṣẹ. Ìgbìmọ̀ tó rí sí di bàǹtẹ́ WBC ìní wọ́n jó di mímọ̀ bẹ́ẹ̀ ìyẹn lánàá. Ó yá láti bẹ̀, ó dàgbọ́n South America, nítorí pé lánàá orílẹ̀-èdè Argentina ìfigagbága àwọn àtọ́lédè Brazil ó mà fa kìkì. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú ìfigagbága yẹn, àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina wọ́n mà láǹfààní láti kọrin rere, ìyẹn kí agbábọ́ọ̀lù akẹgbẹ́ wọn tá a bá ń sọ nípa Sergio Kun Aguero, eléyìí tó jẹ́ pé ẹ mọ̀ pé ó wà nílé farapa lásìkò tá a wà yìí. Ṣé é gbàgbé ipe lóṣù tó lọ, nígbà tí figagbága ń wáyé láàrin ẹgbẹ́ gbábọ́ọ̀lù Barcelona àti Alaves, níbẹ̀ ní Sergio Aguero ti di àyà rẹ̀, ó kan àyà rẹ̀ ló dì í mú lójijì ìpẹ́ wò àyà ń dùn òun, òun ò rò pé wọ́n lè tẹ̀wọ́ wájú, ìyẹn pẹ̀lú figagbága tó ń wáyé láàrin Barca àti ẹgbẹ́ gbábọ́ọ̀lù Alaves, nígbà tí àwọn ìṣelétò ìlera tí wọ́n dẹ̀ wá yọjú sí wọ́n fi díẹ̀ múlẹ̀ pé Sergio Aguero ọ̀dẹ̀ abẹni pé nǹkan kan ti ń bá a jà nínú ọkàn fúdi eléyìí wọ́n rọ̀ ọ́ ipò dídí oṣù 3 eégún rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹyẹ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kọlọ̀ sinmi ní jẹ́bẹ̀. Ṣe wá rí lánàá àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina láti fi hàn nígbà ẹ̀ wò ìfẹ́ ń bẹ láàrin àwọn, bákan náà àjọṣepọ̀ tó gúnmọ́, wọ́n gbé bánà kan bọ orí pápá, ìyẹn ṣáájú gabagele tó wáyé láàrin àwọn àtọ́lédè Brazil, ìyẹn mọ́jú àárọ̀ tìní. Níbẹ̀ wọ́n ti jẹ́ dímọ̀ fún Sergio Aguero pé wò ó, ara wa ni ó, àjọ wa ni ó, àwọn sì ń gba ládùúrà ìpẹ́ láìpẹ́ láì jìnnà ara Ọlọ́run ó fún alálàáfíà tó padà orí pápá. Ìfigagbága dé bẹ̀rẹ̀ bá ṣe kọ̀wé ẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn òdo òdo lórílẹ̀‐èdè Brazil àtọ́lẹ̀dẹ̀ Argentina ìní wọ́n gbà ó. Ṣe wá rí lóòótọ́ ní pé bí ọ̀rọ̀ dé dúró báyìí, bí ẹ bá ṣe gbógun ìdílé bá ń tẹ̀lé yàn, orílẹ̀-èdè Argentina wọ́n yan yọ sínú díje fèyí àgbáyé, nítorí pé àmì kan péré náà ni wọ́n nílò, 1 point ìní wọ́n nílò sí o, eléyìí tí wọ́n fi yan yọ ìyẹn sínú díje fèyí àgbáyé tó bá dẹrú tó ń bọ̀. Bó tẹ̀jẹ́ póríṣiríṣi ìròyìn ló ti ń gbé jáde nípa Argentina ti qualify, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀ báyìí wọn ò tí ì qualify. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, àmì kan péré, 1 point ìlà Argentina nílò tí wọ́n fi kún àmì eléyìí tó wà ńlẹ̀ o tí wọ́n fi yan yọ, nítorí báwọn ni wọ́n wà ní ipò kejì báyìí lórí àkàbà tábìlì bí nǹkan ṣe ń lọ, ìyẹn lágbọn South America. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀ lápalẹ̀ Europe, orílẹ̀-èdè Netherlands lánàá àwọn náà ti yanyan sínú díje fẹ̀yẹ àgbáyé o, ìyẹn lẹ́yìn ìgbà tí Rashidi àní ó lọ sọ́ra rẹ̀ pẹ̀lẹ́ ní òkè ibùtò. Ó ti sọ o ìpè bí Ole Gunnar Solskjaer ti lọ yọjú sáwọn agbábọ́ọ̀lù léde Norway, wọ́n jẹ̀yà ni wọ́n padà jẹ ìyà o, ìyẹn lánàá, nítorí pé léde Netherlands bó lè jẹ́ wẹ́ẹ̀fì gabaga yẹn fa kíkì gan, nítorí pé òdo òdo ni wọ́n sì ń gbà lọ tí wọ́ bíi ìṣẹ́jú 81, 84th minute, ṣùgbọ́n ìṣẹ́jú 9 léyìí tó kù níbẹ̀ gẹ́gẹ́ lórílẹ̀ Netherlands ni wọ́n ti lọ pa Norway lẹ̀ o, wọ́n pa wọ́n sí park 9 níbi tí Steven Bergwijn, agbábọ́ọ̀lù fi kọjú Tottenham Hotspur, àtúnwọ̀n àti Memphis Depay tí wọ́n ti láǹfààní láti mi àwọn àmì ayò 2-0 yìí ni wọ́n fi borí orílẹ̀-èdè Norway ìyẹn lánàá. Eléyìí dẹ̀ fọlédè Netherlands láǹfààní láti yan ọyọ sínú díje fẹ̀yẹ àgbáyé tí ó máa wáyé tó bá di ọdún tó ń bọ̀, ìyẹn lórílẹ̀-èdè Qatar. Bẹ́ẹ̀ bá kẹ́lẹ́ gbàgbé ìpè Netherlands ní ò láǹfààní láti wá sínú díje fẹ̀yẹ àgbáyé lọ́dún 2018 eléyìí tó wáyé lórílẹ̀-èdè Russia. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n ti yan ọyọ báyìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àlójú ọjà ká lọ polówó ń tàǹtà náà mi ò lọ́rùn gbèsè. Nígbà tá a bá padà dé, Fernando Santos, olùkọ́ni olédè Portugal, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé wọ́n ti yan sípele ti playoff lẹ́yìn ìgbà tí Serbia jẹ wọ́n bí ẹn jẹ egun, ìyẹn ní ọjọ́ Monday. Kí ni ó ṣẹlẹ̀? Ẹ jẹ́ n tójú ọjà dé káwá fara balẹ̀ jára wá sí bẹ́tà. Ẹ kú kalẹ̀.
Splash 106.7 FM, ìkànnì 146 tó fọ́ṣù karùn méje àgbáyé rédíò ni.
Ṣọmọ pọ́nlé gbowó tó bá jẹ́ níbi tó wù ẹ́ káàkiri Nàìjà, tó bá ta tó bá ti jẹ́ nílé iṣẹ́ Golden Chance Lotto. Ìmọ̀ ìjìnlẹ̀ ti sún, bó ṣe ń lọ là ń tẹ̀lé onílé iṣẹ́ Golden Chance Lotto.
Ìrọ̀rùn ekun ìrọ̀rùn ẹyẹ lọ̀rọ̀ ọ̀hún bá dé o fún gbogbo oníbàárà tí ń ta Golden Chance Lotto. Tó o bá tayọ Golden Chance Lotto tó o jẹ, kò síbi tó o ti lè gbowó rẹ̀ jákèjádò Nàìjíríà. Kò pọn dandan pé ọ̀dọ̀ agent nìkan ló ti lè gbowó. Tó o bá jẹ, o lè gbowó lọ́dọ̀ sub agent tàbí ní payment center Golden Chance Lotto tó bá súnmọ́. O lè tayọ lẹ́kọ̀ọ́ kọ́ wa gbowó rẹ̀ l'Àbújá. Bó sì wù ọ́, o lè pé kí wọ́n bọ sẹ́sínú àkáǹtì rẹ̀ directly. O sì lè lo kóòdù wa láti ta àti láti gbowó. Tíkẹ́ẹ̀tì rẹ̀ ní dáhùn gbogbo ọ̀rọ̀. O sì lè kàn sí wa lórí wẹ́bsáìtì wa o.
www.goldenchancelotto.com.
Sanwó já tíkẹ́ẹ̀tì ta kó jẹ gbowó ẹ̀. Golden Chance Lotto, ọ̀nà tó yá láti di mílíọ̀nìà láì jalè.
Bó ṣe ń lọ là ń tẹ̀lé onílé iṣẹ́ Golden Chance Lotto.
Makọ́lé mara lẹ̀,
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbà máa yí lọ. Àgbájọ Homes and Property Nigeria Limited ló ní ìdá 50 làwọn yóò fi lo ìgbà pẹ̀lú àwọn oníbàárà wọn. Tẹ́sì tó láǹfààní sí document yín. Ilẹ̀ Randa, High Level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm, Precious Estate. Àwọn ilẹ̀ yìí 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní, 150,000 ní báyìí. Tẹ́sì máa gba ohun èlò ilé bíi plasma TV, washing machine, Android phone, bag of rice, gas cooker, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ní ilé oko wọn, Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣìẹ̀lẹ̀ àti Kọbapẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ bá ti ra àwọn ilé oko wọ̀nyí, ó bá jẹ́ plọ́ọ̀tì mẹ́ta lẹ́ra, ẹ láǹfààní sí ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbọ́ odidi sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Àǹfààní wà títí di ogúnjọ́ oṣù kọkànlá tá a wà yìí.
Makọ́lé máa ra lẹ̀.
Hey, it's time for Jingle Bells.
Jingle bells, jingle bells, jingle all the way.
Oh, yes, it's time to have Christmas fun and merry. Come December 2021, Splash 106.7 FM Christmas Fun Fair will come alive with fantastic gifts, games, and lots of yummies to go round. This year's Christmas Fun Fair will be all encompassing and refreshing for children of all ages. Schools, religious centers, and organizations are invited to be a part of this merrymaking event by registering their children, as there will be a discount of 7.5% for any organization that registers 50 children and above. Stay tuned to Splash 106.7 FM for more details about the date and venue. Splash 106.7 FM, we are the integrity station.
Jingle bells, jingle bells, jingle all the way.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùrú náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀, pàápàá ilẹ̀ oko Òṣìẹ̀lẹ̀, Àgbẹ̀sẹ̀ Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí i. Ó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí làwọn tó fẹ́ bá yín dúnàdúrà, pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀. 4 Moshood Abiola Way, Ọlọ́runṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa. Àǹfààní wà títí di ogúnjọ́ oṣù kọkànlá tá a wà yìí.
Eden Reunion Congress 2021.
Eden Reunion Congress ló wọlé dé.
Ìpéjọpọ̀ gbogbo ọmọ Ọlọ́run lọ́dọọdún tí kò yọ ìjọ kankan sílẹ̀. Tọdún yìí máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday, November 21 sí Friday, 26 November 2021. Láago 10 àṣálẹ́ lójoojúmọ́. Lórí òkè ìdídí àánú, aka Ọba tó tó nígbà, tó wà ní Ẹlẹ́gà, Fàdágì Road, Ọlọ́run Tẹ̀dó Community, Abẹ́òkúta, Ogun State. God of New Things ní àkórí ẹ̀. Sunday, 28 of November tí í ṣe grand finale ní special anointing and thanksgiving service láago 8 òwúrọ̀ nínú ilé Ọlọ́run Christ Apostolic Church, Lion of Judah Gateway Assembly, tó wà ní 63B Tinubu Street, South West LCDA, Ìta Ẹ̀kọ́, Ìbàrà, Abẹ́òkúta, Ogun State. Ọ̀pọ̀ àwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run alààyè àti àwọn olórí ẹ̀mí tí ṣe ń wọlé Jésù máa léwájú wọn ni ó máa darapọ̀ pẹ̀lú olùgbàlejò Pastor Joseph O. Akinloye. Fún àlàyé síwájú sí, ẹ pè 08030499741. Make it a must to attend.
Àjàgà àfọ ẹkún àdáyọ̀ Eden Reunion Congress.
Splash FM
106.7.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà.
Ìkànnì Splash 106.7 ní Lábẹ́òkúta bẹ̀rẹ̀ lákàlẹ̀ sí i. Yà wọ́n sí ló ń lọ lọ́wọ́. Ìròyìn eré ìdárayá ní ilé ìtọ́jú gbogbo nǹkan sí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà lè fi ara balẹ̀ wò wá live and direct níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin ẹ kàn lọ sí ìkànnì báyìí tọ́lẹ̀ yẹn Facebook ti Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti dé bẹ́ẹ̀, ẹ mọ̀ farabalẹ̀ fojú yín wòran yọ live and direct. Ẹ rí ìbílẹ̀ agbára ṣe rí mi ò mọ́ tí ń pa yín lẹ́rìn. Gbogbo nǹkan ní mọ́ ń pa yín lẹ́rìn sí yín. Bẹ́ẹ̀ bá dórí Facebook ẹ̀rìn tó ń ṣẹlẹ̀ ń bí òjèrè. Ẹ̀yin tí wá ń gbòòrò ayé mi ò ní wá yín sí. Mo rí ẹ ń bẹ̀. Adétáyọ̀ Adémọ́lá Adéníran, Ọlájọ Ibrahim, Adex Adéwálé Kébì Tọ́lá ṣe wọ́n ti ṣí ẹ̀rẹ̀ lọ́ngbòrò àgbáńlá ayé. Kelly Darlington, Tìjání Musa, Tèmítèmí, Ikẹ́mi Lawal, Jẹ̀lílẹ̀ Ahmed, Àjàyí Káyọ̀dé. Àwọn tí a pọ̀ lọ́nbẹ̀ Ridwan Jimoh, Káyọ̀dé Agbọ́dẹ̀yì àbí Nathaniel Àrẹ̀mọ́lá. Ẹ wo ẹ cheun cheun, ẹ̀yin lẹ wà ń bẹ̀ ẹ́ tí nǹkan fi ń dùn. Ó yẹ láti bẹ̀ ẹ jẹ́ máa lọ sólédè Portugal. Tó gbọ́ mi báyẹn lárí mechanic lọ́dọ̀ àwọn Cristiano Ronaldo níbẹ̀ mo fẹ́ balẹ̀ sí. Ẹ mọ̀ pé gabagele tí wọ́n gbá láyé àjẹta tí wọ́n dẹ̀ láǹfà láti jẹ ìyà lọ́wọ́ léde Serbia, eléyìí tí ó fún wọn láǹfà láti yan sínú ìdíje fẹ̀yẹ àgbáyé tó jẹ́ pé àfikún lọ gbá playoff o. Tó bá mọ̀ pé wọ́n wà sí orílẹ̀-èdè Qatar ìyẹn tó bá di ọdún tó ń bọ̀. Ṣe wá rí ìjẹ́jẹ́ mọ̀ pẹ́lẹ́ ìfigagbága yẹn wàhálà fẹ́ bẹ́lẹ̀ láàrin Fernando Santos, ẹni tó jẹ́ olùkọ́ni fi ikọ̀ àgbẹ̀jẹ́ tó léde Portugal, àti Cristiano Ronaldo. Ìwọ́n tó wà fa wàhálà ọ̀hún àwọn tó ròyìn ò gbà sí wa lára. Ṣùgbọ́n nǹkan ìròyìn eléyìí tó ń jáde látọ̀lẹ̀ Portugal ní pé wọ́n láwọn ogun kan inú ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfi ṣègbè lápá abẹ yẹn. Àwọn kan wò pé ọgbọ́n tí olùkọ́ni Fernando Santos ń lò láti máa fi tukọ̀ léde Portugal, wọ́n ní ẹ̀wọ̀ ó ti wà outdated. Ìyẹn ni pé àwọn ọgbọ́n àtinúdá ayé àtijọ́ lálàyé ń lò, kò lọ upgrade ara rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀wò àwọn kan ní ẹ̀ fílẹ̀, ẹjọ́ máa báṣẹ́ rẹ̀ lọ, ẹ̀wọ̀n náà ni ẹjọ́ kó wọn lọ sínú ìdíje fẹ̀yẹ àgbáyé ìyẹn lórílẹ̀ Portugal tó bá dé orílẹ̀-èdè Qatar lọ́dún tó ń bọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní olùkọ́ni Fernando Santos ó sì ṣeé ṣe o kó máa ṣẹ̀wọ́ wájú nínú iṣẹ́ ìríjú rẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fi kọ́ àgbọ̀jọ́ léde Portugal. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀ ó dé orílẹ̀-èdè Spain lánàá. Mo ti já yín sí pé lẹ́nìí èyí gangan ni wọ́n máa ṣe àfihàn Dani Alves, agbábọ́ọ̀lù tuntun tí ikọ̀ Barca tó ẹ̀ṣẹ̀ gbé wọlé, tó tilẹ̀ jẹ́ pé kìí ṣe gbà kọ́kọ́ rẹ̀ tí ọkọ̀ gbábọ́ọ̀lù nínú ikọ̀ Barcelona, ṣùgbọ́n ìgbẹ́ lẹ́ẹ̀kejì rẹ̀ o eléyìí tí ó máa gbórí wọlé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù wọn. Déédéé aago 1 lọ́sọ̀ọ́ nínú wọn máa ṣe àfihàn rẹ̀ fáwọn olólùfẹ́ ìpẹ́ wò ìgbẹ́gbẹ̀ngbẹ́ agbábọ́ọ̀lù Dani Alves ó tún gbórí wọlé o gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àwọn. Ṣe wá rí i, wọ́n ti kéde aṣọ ìgbábọ́ọ̀lù tí Dani Alves yóò máa wọ̀ ọ́ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fi ikọ̀ ti Barcelona. Òun náà kéde ní aṣọ ìgbábọ́ọ̀lù eléyìí tí Andres Iniesta bọ́ọ̀lẹ̀ nígbà kan, aṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹjọ ìyẹn nọ́mbà 8 jersey ìgangan ni Dani Alves ìní ó máa wọ̀. Ẹ̀kẹ́dẹ̀ má gbàgbé ìyẹn pé nígbà àkọ́kọ́ tó fi wá gbábọ́ọ̀lù nínú ikọ̀ Barca, aṣọ ìgbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìní Dani Alves wò. Ó wọ aṣọ ìgbábọ́ọ̀lù ní nọ́mbà 20, ìyẹn nọ́mbà 20, ó wọ ní nọ́mbà kejì, nọ́mbà 2, bákan náà ló wọ nọ́mbà 6. Ẹ̀kẹ́dẹ̀ mọ̀ pé Xavi Hernandez ìyẹn ló ń wọ 6 fún Barcelona, ṣùgbọ́n nígbà tó fi kọ Barca lẹ̀ lọ́dún 2015 láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ gbábọ́ọ̀lù sí Al Sadd lórílẹ̀‐èdè Qatar, lẹ́yìn ìgbà yẹn ni Dani Alves gbé aṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹfà o. Lásìkò tá a wà yìí, wọ́n ní Dani Alves aṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹjọ, nọ́mbà 8 ìní ó máa wọ̀ ó. Ṣé wáyé lẹ́yìn ìgbà tó bá ṣe àfihàn rẹ̀ lénìí kó tó lè di pé ikọ̀ Barcelona láǹfààní láti lè lo Dani Alves, ipò wọn forúkọ rẹ̀ lẹ́ẹ̀gẹ́ bí agbábọ́ọ̀lù wọn tí ó sì lè gbá bọ́ọ̀lù nínú ìdíje ti La Liga, wọ́n ní yóò di oṣù kìíní o. Ẹ mọ̀ pé kátàkátà àwọn agbábọ́ọ̀lù tí ì sílẹ̀ báyìí, ikọ̀ Barca sì ra agbábọ́ọ̀lù pé tẹ́lẹ̀ ìyẹn ní sọ́mà oṣù kínní ìgangan ni ó tó bẹ̀rẹ̀ láti máa gbá bọ́ọ̀lù fi ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Barcelona. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Àwọn afigagbága wáyé lánàá mọ̀nàkà ẹ̀ láti ilẹ̀ adúláwọ̀ tẹ́ ẹ délé òkèèrè. Ẹ̀yìn Eric náà ibi ni o ti mú kinní láàárọ̀ tì ní lọ́dọ̀ Paul ń bí ẹ̀yìn náà ó sùn sáàrin bàtà àbí kó wá mú láàrin kí àwọn èèyàn ń complain pa àwọn òrojú rẹ̀ ni wọ́n dẹ̀ láwọn fẹ́ rójú Eric náà, èyí ó sì máa jẹ́ Eric náà tá à ní rójú ẹ̀. Ẹ jẹ́ àmú látọ̀dọ̀ Eric náà. Ẹ á kú ojúmọ́ o.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ gbogbo ara lé, àánú Ọlọ́run àwáyé wa rí.
Gbé e sójú Eric náà, gbé kó lójú tèmi ojú rẹ̀ nìkan.
Pé ní ti Jẹ́ ọjọ́ àánú, àánú àwáyé wa bẹ́ẹ̀ ni.
Ọjọ́ àánú ni.
Àánú àwáyé wa rí.
Àmín, àmín.
Ẹ bó ṣe Afẹ́ mú ní ti Ó dúró ń bí Dayọ̀ lórúkọ mi, Erikina, Erikina ni mò ń jẹ́ lápá bí.
Níbo lẹ ti fẹ́ mú? Ẹ dárúkọ yín. Erikina kíni?
Erikina presenter.
Lápá abo?
Lápá bí.
Nígboro ayé ńkọ́?
Àwọn èèyàn ti ń gbà ń gbòòrò ayé náà.
Wọ́n ti ń gbà.
Wọ́n ti ń gbà.
Bá bá ti rí lápá bí ayé ò gbà ni ẹlògbò Ọlọ́run Erikina wà tẹ̀wájú.
Ẹ ní inú ìdíje tó wáyé ní World Cup qualifier lágbọ̀n ti adúláwọ̀, Algeria àti Burkina Faso gbá àmì ayò 2-2, nígbà tí Tunisia na Zambia pẹ̀lú àmì ayò 3-1. Mauritania àti Equatorial Guinea gbá àmì ayò kọ̀ọ̀kan. Liberia na Central African Republic pẹ̀lú àmì ayò 3-1.
Mozambique na Malawi pẹ̀lú àmì ayò 1-0, nígbà tí Cameroon na Ivory Coast pẹ̀lú àmì ayò 1-0. Egypt fi ìyà jẹ Gabon pẹ̀lú àmì ayò 2-1, nígbà tí Libya àti Angola gbá àmì ayò kọ̀ọ̀kan. Morocco na Guinea pẹ̀lú àmì ayò 3-0. Nàìjíríà àti Cape Verde, wọ́n gbá àmì ayò kọ̀ọ̀kan.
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 Kọ̀ọ̀kan lánàá. Èwo wà lọ́wọ́ tẹ wá nù òkè? Èwo ni kọ̀ọ̀kan?
Mo rò pé kó jù bẹ́ẹ̀ lọ bọ̀ kọ̀ọ̀kan ọ̀ lè ṣe jù báwọn lọ kọ̀ọ̀kan.
Ó yẹ kó jù bẹ́ẹ̀ Wọ́n á para wọn bí ẹ̀yìn náà sàgbọ́n tó wọn ló ṣẹlẹ̀, kò sí wàhálà. Ẹgbẹ́ bọ́dì James, ìwọ́ wa mú tagbọ́n South America wá ń tiẹ̀. Tagbọ́n South America, bó ló ṣe lọ? Àkójúmọ́.
Ojúmọ́ Atọ́kùn, àdẹ̀kojú gbára lé.
Ala Madrid ní láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó pọ̀.
For life ni.
Ó ti dáa.
Àdẹ̀gbàdúrà
Nose mask ṣe á tóbi jẹ́ ti yín lọ báyìí.
Irọ́, à, kò tóbi o.
Ah, tí ń fẹ́ lẹ́lẹ́ bí ìgbà tí wọ́n bá gbọ́ra sí yẹn lẹ́yìn.
Àdẹ̀gbàdúrà pé wọ́n ní já iná lé wa o, wọ́n dẹ̀ ní jí rédíò tẹ́ fi ń gbọ́ wa ní ìkànnì, wọ́n ní jí gbé lọ.
Àmín, àmín.
Nínú ìdíje World Cup qualifier alágbọ̀n Ah, rárá o, kọ́ má bàa jí gbé náà ni.
Ṣé wọ́n jí rédíò kan gbé ládùúgbò yín? Lẹ́jọ́ ẹ̀ ṣàdúrà, àdúrà tí ẹ̀ máa ń mú straight ni àwọn èèyàn ti sàmì lọ ń gbòòrò ayé.
Bó ṣe wáyé lánàá
Àwọn kan ò mọ̀jú based on belief lọ everyday.
Bob ni. World Cup qualifier lánàá ní ìdíje lágbọ̀n ní ti South America, CONMEBOL, Bolivia ó na Uruguay àmì ayò 3-0. Peru ó para fún Venezuela lánàá, àmì ayò 2-1 ni. Colombia ó ta àmì ayò 0-0 pẹ̀lú Paraguay. Argentina ó ta àmì ayò 0-0 pẹ̀lú Brazil. Chile ó báyà pẹ̀lú ọwọ́ Ecuador, àmì ayò 2-0 ni.
2-0 north fi na Chile lánàá. Ó ti dà.
Bẹ́ẹ̀ bó ṣe wáyé.
Wọ́n máa lọlé. Ẹ̀yìn Eric Natu Ọ̀tẹ́goróyè, Ọ̀tẹ́goróyè, àkójúmọ́.
Akójúmọ́ ìgbáralé, akójúmọ́ àtọ́kùn. Ẹ ẹni lọ́jọ́ Wednesday, based on belief, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, based on belief, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, gbogbo aláìní kankan wá sí eré lẹ́nu, òun ló máa wá sí ìmúṣẹ, bob ní.
Àmì o, bob náà ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà.
Bó ṣe wáyé láàrin nínú ìdíje World Cup qualifier lágbọn ti ní Europe, ẹni awí fún ọba jógbọ́, ẹni àgbà fún.
Ńlọrọ ta ni?
Òun lọ̀rọ̀ àwọn Norway jẹ́.
Pé sójà tí wọ́n gbà lálejò yìí.
Pé bó ti mọ̀ kò ti máa lọ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, ó mọ̀ bí lárí mẹkáníìkì nù, èèyàn sójà ni o. Tọ́, kẹ́ mọ bẹ́ẹ̀ sì sí o.
Netherlands ó na Norway àmì ayò 2-0. Turkey ó na Montenegro àmì ayò 2-1. Czech Republic ó na Estonia àmì ayò 2-0. Wales ó ta 1-1 pẹ̀lú Belgium. Ukraine ó na Bosnia and Herzegovina mọ́lé, àmì ayò 2-0 ni. France ó na Finland àmì ayò 2-0, ó nà mọ́lé. Ní agbọn ti ẹ̀hún sáyẹn World Cup qualifier ní agbọn ti Africa bíbá yìí, àwọn orílẹ̀-èdè 10 tí wọ́n ti yan lélẹ̀: orílẹ̀-èdè Senegal, Tunisia, Algeria, Morocco pẹ̀lú Nàìjíríà. Àwọn márùn tí mo kọ́kọ́ kà yẹn, wọn ò ní kojú àwọn tí mo fẹ́ kà yìí tó tí wọ́n bá fẹ́ ṣe ìpele play ọ̀hún, torí pé FIFA ranking òun ni wọ́n máa lò.
Kí ló dé?
Tabadẹ̀ ń wo àwọn ikọ̀ ẹ̀rọ bọ́ọ̀lù láti ipò kínní sí ipò karùn-ún, pot kan ló máa wà.
Pot kan, wá tò wọ́n sínú kòkò ọ̀tọ̀ ni.
Wọ́n á tún wọn sí nìkan. Àwọn tó wà láti ipò kẹfà Sípò kẹwàá, ọ̀tọ̀ náà ni wọ́n máa gbé àwọn náà sí, débi pé àwọn tí wọ́n jọ wà ní pot one yẹn.
sípò kẹwàá. Tabadẹ̀ wá wo Senegal, Senegal ló wà lókè tètè dábìlì báyìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dáa jù nílẹ̀ adúláwọ̀.
Tunisia.
Tunisia ló pọ́wọ́lé nípò kejì. Algeria ló pọ́wọ́lé nípò kẹta.
Morocco ló ń tẹ̀lé.
Nípò kẹrin. Nàìjíríà ló wà nípò karùn-ún.
Bẹ́ẹ̀ni. Tábà ní káwọn àwọn mẹ́fà tí mo fẹ́ ka yìí, Egypt, Ghana, Cameroon, Mali pẹ̀lú DR Congo.
DR Congo.
Tí Nàìjíríà tí wọ́n bá fẹ́ yí draw yẹn, tí wọ́n bá kojú àwọn ìkànnù orílẹ̀-èdè Egypt, Ghana, Cameroon, Mali pẹ̀lú DR Congo ní Wọn ò lè kojú orílẹ̀-èdè Morocco.
Ní Nàìjíríà ó kojú. Wọn ò lè kojú Morocco, wọn ò lè kojú Algeria, wọn ò lè kojú Tunisia, wọn ò sì lè kojú Senegal.
Bẹ́ẹ̀ni. Bó ṣe máa jẹ́.
Torí pé wọ́n jọ wà nù kòkò kan náà ni gẹ́gẹ́ bí orílẹ̀-èdè torí wọ́n wà ń bẹ̀ ń gbòòrò ayé.
Bẹ́ẹ̀ ṣe bá jẹ́
Tọ́, kò sí wàhálà. Tí ilẹ̀ Europe wọn kọ́?
Tilẹ̀ Europe.
Àwọn tí ó gba playoff náà ti fojú hàn bẹ́ẹ̀.
Àwọn wọn máa yí draw yẹn ní November 26. Lọ́mọ máa yí wẹ́sìrà wọn. Orílẹ̀-èdè Portugal, Sweden, Italy, Ukraine, Wales, Scotland, Turkey, Russia, Poland, North Macedonia, Czech Republic pẹ̀lú Austria.
Austria.
Bẹ́ẹ̀ni.
Làwọn méjèèjìlá tí wọ́n jọ yí síra sísọ̀rí mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ó ti dà, kò sí wàhálà. Ẹ káàbọ̀, sọ ti délẹ̀. Based on belief.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yà. Ẹ Ẹ ó ti dà.
bob.
Ó yá pápápá láti ẹ̀ ẹ jẹ́ á máa lọ sílẹ̀ Gẹ̀ẹ́sì finally, nítorí pé ẹni tó jẹ́ olùkọ́ni fi ikọ̀ àgbọ̀jẹ́ tilẹ̀ Gẹ̀ẹ́sì, Gareth Southgate, ó ti jó di mímọ́ o wípé kò ní sí wàhálà kankan lórí bí wọ́n ṣe fẹ́ ṣẹ́hun lójú sí o gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun fi ikọ̀ àgbọ̀jẹ́ tilẹ̀ Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé kó tó di pé olùkọ́ni ìgbàfikẹ́bàkà kojú San Marino tó léde ti Albania ni wọ́n ti sọ̀rọ̀ pé ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá nílẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn àjọ FA, wọ́n ti pe amọ̀kalẹ̀ fún olùkọ́ni Gareth Southgate láti fẹsẹ̀ lójú. Bó tilẹ̀ jẹ́ pàdé wọn lé tó.
Sì ń lò lọ́wọ́, ó sì di ìgbà tí ìdíje fẹ̀yẹ àgbáyé eléyìí tí ó wáyé lórílẹ̀‐èdè Qatar tó bá dọdún tó ń bọ̀, nígbò bá tó wá sópin ní gángan làdéhùn wọn tó tẹnubodò, tó dẹ̀ jẹ́ pé owó tó lọ bí mílíọ̀nù 3 pọ́n yìí ló máa ń gbà lọ́dọọdún gẹ́gẹ́ bí olùkọ́ni fúnra fún ikọ̀ àgbọ̀jẹ́ tilẹ̀ Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n wọ́n ní ẹ wò ó, iṣẹ́ tí Gareth Southgate ń ṣe lásìkò táwa ó ló mú yanyan fúde eléyìí. Àdéhùn ọdún 2.5 míì, ìyẹn 2.5 years contract, ó ti wà ńlẹ̀ eléyìí tí wọ́n fẹ́ fún un, tí ó dẹ̀ fi máa gbọ́ 5 million lọ́dọọdún pẹ̀lú àwọn àjọ kò tún kó àwọn àjẹmọ́nú o eléyìí tí ó máa rí lẹ́gbẹ̀gbẹ́. Ṣùgbọ́n olùkọ́ni Gareth Southgate ó ní òsì wàhálà, nígbà ní kò pẹ́ kò pẹ́ àwọn ó parí gbogbo ọ̀rọ̀ ìyẹn pẹ̀lú àjọ tó ń darí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ Gẹ̀ẹ́sì tó wọn fi fẹsẹ̀ wọn lójú sí bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀, ògbóǹtarìgì agbábọ́ọ̀lù Gẹ̀ẹ́sì nígbà kan tó tún ṣe dáadáa bí ikọ̀ Chelsea, mò ń sọ nípa John Terry. Òkò bí ọ̀rọ̀ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ rèé, nítorí pé John Terry lánàá ìlókè agbọ́wọ́ yìí fi ikọ̀ ti Manchester United eléyìí tẹ́yìn ní ọ̀dà. Mò ń sọ nípa Harry Maguire. Ẹ mọ̀ ìpolówó tí wọ́n ń kojú San Marino, Harry Maguire náà wà lára àwọn agbábọ́ọ̀lù tó mi àwọn fúnlẹ̀ Gẹ̀ẹ́sì lọ́jọ́ yẹn o, tó dẹ̀ jẹ́ pé ó ti fi ìtàn balẹ̀ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ìyẹn fúnlẹ̀ Gẹ̀ẹ́sì ni o tí ó máa mi àwọn jù, ìyẹn England highest scoring defender. Harry Maguire lọ́mọ tó ń sọ, pẹ̀lú góò tó mi kojú léde San Marino láyé àjẹta yẹn, ó ti di góò 7 tó ti gbá wọlé báyìí. Sẹ́rí Terry ló wà lókè tètè tábìlì tẹ́lẹ̀, nítorí pé góò 6 péré ìní Terry gbá wọlé ìyẹn nígbà tó fi ń gbá bọ́ọ̀lù fi kọ́ àgbẹ̀jẹ̀ tilẹ̀ Gẹ̀ẹ́sì. Harry Maguire sì já lé tọ̀hún, ó ti lé sẹ́yìn, ìyẹn ó ti mú mi jẹ́ wá rí ẹ mọ̀ pé bàbá ń sọ nípa ògbóǹtarìgì agbábọ́ọ̀lù fi kọ́ ti Manchester United nígbà kan, Roy Keane, gbogbo gbàdúrà náà tẹ́lẹ̀ Harry Maguire débi pé ìṣọwọ́dáwọ́dún Harry Maguire lọ́jọ́ yẹn níbi tó ti fọwọ́ etí báyìí pé ẹ̀wọ̀n tó bá wù yín ni ohun tó bá wù yín ẹ wí, ohun tó bá wù yín ẹ sọ, ìpàkó gbọ́sùtì orí ẹlẹ́gàn ló ti gbálẹ̀ dànù. Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sùn Maguire ni ẹ wò, èmi kàn ju bílẹ̀tì tèmi ni mi ò bẹ́ẹ̀ nìkan wí o. Roy Keane ó ní ẹ wá Harry Maguire disgrace ni ó jẹ́ kíní kíní ń gbá ìgbàkúgbò sì ti ń gbá kí. Nígbà John Terry ó wá kí lánàá, ihun tó wá fi mú ọ̀rọ̀ dàbí òkú ọ̀rọ̀ ní pé John Terry ní tọ́ Maguire, èmi kí ọ kú oríire o, ó ṣe dáadáa. Àwọn ẹlẹ́nu màrímà sọ wọn ò ní rí yùn ní sìnkú wọn máa fi kí ọ káàkiri àgbáyé o, èyí tí ọ̀bádà ni wọ́n máa sọ kí ọlọ́wọ́n sànù ẹ lọ́wọ́ tí sọ ní tá a sọ bí nǹkan ṣe jẹ́ nù. Ó yẹ láti bẹ̀ nínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester City, àwọn alákòóso Man City náà ti sọ̀rọ̀ ìpè gbogbo Barcelona bẹ́ẹ̀ ṣe ń náwó, bẹ́ẹ̀ ṣe ń náwó, tẹ̀ ń ná gàtẹ́ ń gara gbogbo ẹ̀ láàrin o, pàápàá jùlọ lórí bí ikọ̀ Barca ṣe sọ pé àwọn ṣetán láti gbé Raheem Sterling ìyẹn kúrò nínú ikọ̀ Barcelona, ṣùgbọ́n ìhun tó ṣeéṣe kó dá wàhálà alẹ̀ òun náà ni owó yàtí Raheem Sterling tó ń gbà lọ́wọ́ nínú ikọ̀ ti Manchester City, nítorí pé owó tó lọ bí £300,000 ní o. Ṣe wá rí ikọ̀ Barca, wọ́n ní kódà bá lóun ọmọ àgbà áàfù ẹ̀gán tí ń ṣe 150, àwọn òrùpá wọn lè san o, àbí kí Sterling ó bá wọn di owó yìí wálẹ̀ pátápátá ni o, yóò fi darapọ̀ mọ́ wọn. Ikọ̀ Man City náà ti á sọ̀rọ̀ báyìí pé yóò sì dá káwọn àti ń jọ dúnàdúrà o, ẹ bá tiẹ̀ lé wá múra Raheem Sterling, kẹ́ yọ̀ǹda Marc-Andre ter Stegen, kẹ́ yọ̀ǹda rẹ̀ náà fáwọn, yóò mọ̀ dá gidi gan mà ní o. Àwa tí mọ̀ bóyá akọ Barcelona bóyá wọ́n gbà láti yọ̀ǹda Marc-Andre ter Stegen, ṣèṣe pé wọ́n ń búyàn lè bu ara rẹ̀. Paul Pópóọlá, àpò ojúmọ́.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ yẹn lólùfọ́ wa nílé alẹ́ òpá àlàáfíà lẹ́wà ẹ̀dẹ̀kú gbádùn wọn, ẹ ṣe tẹ̀ ń gbádùn wa lójoojúmọ́.
Man City ní bí Barca bá fẹ́ Sterling, káwọn náà mú Stegen wá. Ṣe é ṣe pé Barca ní goalkeeper mi ni Stegen tí wọ́n tún gbójúlé ń gbà wọ́n lẹ̀, ẹ̀yìn sì ní ẹ̀dá sí mòrè wọ́n fẹ́ dá sí.
Ẹni ẹ̀dá sí
rẹ̀ ní ìgbà tí wọn ò lọ́jà tà fún yàn.
Ó dà pé wọn ò fẹ́ ta Sterling ẹ̀ ní èmi fi pé Guardiola nífẹ̀ẹ́ sí Sterling náà. Sterling dẹ̀ àti láti bí game mélòó kan, Sterling ò tí fi bẹ́ẹ̀ ṣe dáadáa, kò tí fi bẹ́ẹ̀ ṣe dáadáa ní sáà táwa ìbọ̀. Èmi fi pé Man City ò lè ta Sterling torí bí Sterling ṣe wà yẹn náà nínú English national team, ó sì máa ń start náà. Tabaníkà àwọn games tó gbá kọjá sí against Albania àti San Marino, ó start nígbà ó start against Albania lọ́jọ́ yẹn náà. So start, ó túmọ̀ sí pé Raheem Sterling kò sí bó ṣe fẹ́ burú jáì, ó sì máa dúró sí máa torí ó mọ̀ pé tó bá wà Man City, ó tiẹ̀ ṣiṣọ́ pé ó ṣẹ̀ ṣe máa gba bí ife méjì náà. Kò sí bó ṣe fẹ́ burú tó, wọ́n á ṣẹ̀ ṣe gba ní sáà kan.
Ní sáà kan, Wọn ṣáà lè lọ trophyless.
Kò ṣáà lè wá bẹ́yẹn lábẹ́ Pep Guardiola bọ̀ ní bákan yẹn pẹ̀lú gbogbo nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní tìmí Ó máa worse tó bá lọ bẹ̀yẹn.
Lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó ti dà, ó dà, ó dà. Ó yá láti bẹ̀ nínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Tottenham Hotspur, Ọbáfẹ́mi Ẹ̀ríkì ò rí mi bí wẹ́tí mi wò. Nínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Tottenham Hotspur, Ryan Mason, eléyìí tó jẹ́ pé wọ́n ti sọ pé yóò di ìkan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ olùkọ́ni, ìyẹn lábẹ́ olùkọ́ni Antonio Conte tó jẹ́ olùkọ́ni wọn tuntun lásìkò táwa yìí. Ẹ mọ̀ pé Ryan Mason, bẹ́ẹ̀ bá gbàgbé ní pé nígbà tó ní ìfarapa lọ́dún 2017, ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Hull City ló ń gbá bọ́ọ̀lù fún nígbà yẹn o. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea dẹ̀ ni wọ́n ń kojú lọ́jọ́ yẹn, débi pé tó fi lọ fi oríṣiríṣi tí wọ́n dẹ̀ jó dímọ̀ pé aláyé bó o bá fẹ́ para rẹ lọ́sọ̀kọ̀ òru kan, eégún rẹ̀ gbọ́dọ̀ ṣẹ́yọmọ́ o ní gbogbo ohun tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù láfẹsẹ̀gbá. Ṣé wá rí Ryan Mason lánàá nígbà tó wọn àtọ olùkọ́ni Antonio Conte tí wọ́n bá wọn níròyìn sọ̀rọ̀ níbẹ̀ ló máa ti jó di mímọ̀ nígbà kódà ìhun tó wọn ti ẹ̀rí sí pé Antonio Conte lè ṣe ló máa ṣe o. Lóòótọ́ ni pé Chelsea làwọn ń kojú lọ́jọ́ yẹn. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n gbóhùn délé ìwòsàn tó ń wá lajú bọ̀ díẹ̀díẹ̀, tó wọn ò tiẹ̀ tí mọ̀ bóyá ọ̀run lòun wà ní báyé lòun wà ní òun ò lè sọ. Òun sàkàrí ẹ̀ ní òun tó sàdúró lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì tí wọ́n gbóhùn sí. Nígbà tó jó wàhálà lòun wá rí pé ah, bàbá Conte, ẹ káàbọ̀ o. Ní Conte wá ní àpẹ̀lẹ́ bò ní sára le, wọn náà ní ara le àdúpẹ́. Ó ní olùkọ́ni Antonio Conte òun ò retí pé ó tiẹ̀ lè wá kí òun ìyẹn ní ilé ìwòsàn ilé tí wọ́n gbóhùn lọ́ngbà yẹn. Ẹ wàá máa wọ lọ́hùn òun àtolùkọ́ni Antonio Conte wà ní wọ́n tún ikọ̀ Tottenham Hotspur ìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti wá fìdí ẹ̀ múlẹ̀ ìgbẹ́ ẹ̀ wò ó, ẹ̀yin olólùfẹ́ ikọ̀ Tottenham Hotspur, nǹkan tí Harry Kane tó nǹkan tí Antonio Conte gbé wá sínú ikọ̀ Tottenham Hotspur láìpẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa rí o, nítorí pé Antonio Conte kìí ṣe àwọn olùkọ́ni tó nífẹ̀ẹ́ sí kíyàn máa pàdánù ìyẹn lóòrèkóòrè. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti rẹ̀ ó dínú kọ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Liverpool, ẹ̀yìn Liverpool, Sadio Mane eléyìí tí ò lè parí ìfigagbága lọ́sẹ̀ tó lọ, ìyẹn nígbà tó léde Senegal àti Togo tí wọ́n ń kojú ara wọn nínú World Cup qualifier alágbọ̀n South America, látàrí pé wọ́n ló fi ẹ̀gbẹ́ ṣèṣe. Ẹ mọ̀ pé ń gbòdìjọ́ kejì òun náà ni wọ́n ti fi sọ̀fà pé kó padà sí agbègbè Merseyside o, ìyẹn nínú kọjú Liverpool, kó lọ bá àwọn òṣìṣẹ́ elétò ìlera lápá abẹ yẹn kí wọ́n wo bó gangan ní nǹkan ṣe ń lọ lára Sadio Mane, ṣé bò ní ìfarapa tó ní kìí ṣe nǹkan tó pọ̀ tó ra jaja. Ẹ wá rí lánàá, Sadio Mane padà sí ibùba ìgbáradì fi kọjú Liverpool pẹ̀lú ìrètí pé tó bá di òpin ọ̀sẹ̀ lọ́jọ́ Sátidé, nígbà tí Liverpool àti Arsenal bá ń kojú ara wọn nínú ìdíje ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, àǹfààní wà ó ìyẹn kí Sadio Mane ó gbá bọ́ọ̀lù ojú Gunners. Kódà lánàá nínú ìgbáradì lè tí wọ́n ṣe, wọ́n ní kódà ẹ̀ tí ẹ̀ lé mọ́ ẹ̀ mọ́ wo Sadio Mane pé wọ́n sì lélẹ́yìn ní ìfarapàṣá àbó parọ́ láti padà wá sínú kọ̀tí Liverpool, nítorí pé gbáradì lè tó ṣe lánàá ẹ̀ lè kẹ́fìn pé ó dàbí ẹni pé farapa kankan wà ìyẹn lára Sadio Mane. Fún bí ọ̀rọ̀ wá dé dúró báyìí, lọ́jọ́ Sátidé ó ṣeéṣe kó kojú kọ ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal. Jordan Henderson, James Milner, Harvey Elliott, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ṣe gbáradì, ṣùgbọ́n wọ́n dá gbáradì tí wọ́n ṣe ni wọn ò ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù kọ̀tí Liverpool. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti rẹ̀ nínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United, olùkọ́ni Ole Gunnar Solskjaer lánàá ó gbórí wọlé padà sílùú Manchester. Ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó lọ ìyẹn gangan ló lọ sólédè Norway o, nípa ẹ̀ wò gbogbo ariwo lọ́tún lọ́sì tí ò jẹ́jẹ́ kó wọn gbádùn lu Manchester yìí, ẹjọ́ wọn lólédè òun jàre kóun lọ fara nísìmí ń bẹ̀. Òun àtàwọn ìyàwó àtàwọn ọmọ òun náà ni wọ́n jọ tẹkọ̀ òfurufú létí o láti lọ sólédè Norway. Ṣùgbọ́n lánàá ó padà sílùú Manchester lọ́wọ́ kan, ìgbáradì dẹ́ bẹ̀rẹ̀ ìyẹn ní pápá ìṣeré wọn Carrington, níbi tí wọ́n ti máa ń gbáradì. Ẹ mọ̀ pé látọjọ́ Monday làwọn agbábọ́ọ̀lù ti gbórí wọlé sí ibùba ìgbáradì. Àná olùkọ́ni Ole Gunnar Solskjaer òun náà gbórí wọlé o, ìpè ẹ̀ wò ó, gbogbo ẹ̀yìn ọlọ́tẹ̀ tẹ́sà ni wọ́n gbàṣẹ́ lọ́wọ́ òun. Òun bóun ṣe wà yìí, òun lòun mọ̀kú tó pa máyò, òun lòun dẹ̀ mọ̀kú tí ó jí wọn. Ikú tó ti pa máyò tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò tún jí wọn. Àwọn bọ́ọ̀lù òkú gbàdúrà kí wọ́n jẹ́ ọ lọ torí pé wọ́n mọ̀ pé bónọ́ọ̀sì ní gbogbo wàtáwọn bá sì kojú ẹ̀. Rio Ferdinand ó sọ kankan lánàá, Paul Pupola.
Atọ́kùn.
Ferdinand jó di mímọ̀ yìí pé ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó lọ ló sọ̀rọ̀ pé ọ̀rọ̀ sójà dàbí àwọn tí ń sáré àwọn àságbági, àwọn 4 by 100 meters race tó yẹ pé igi ò lè dúró lọ́wọ́ ẹnìkan àfi kó gbé fún ẹlòmíì, kóyìn náà continue eré.
Kó gbé fẹ́lòmíì. Tẹ̀síwájú.
Ó níbi tí sójà dé, ó yẹ kó ti gbé gílẹ̀ kẹlòmíì ò gbé. So òun ò bí Ferdinand lè lọ́sẹ̀ tó lọ pé ńgbò bá tiẹ̀ wá gbégi lẹ̀ táwa ní ó gbégi.
Ta ló wá fẹ́ gbági?
Lánàá àwọn oníròyìn bí etí ẹ̀ náà fi ọ̀rọ̀ wá lẹ́nu pé ẹ dákun, ẹ̀yin lẹ́ni sójà ó gbégi lẹ̀ o, ńgbò bá tiẹ̀ wá gbégi lẹ̀ ní síta lẹ́rù pé yóò gbé. Ó ní à sẹ́yìn ò ní ó rọrùn. Erik ten Hag ni olùkọ́ni Ajax Amsterdam. Ó ní lóòótọ́ òun ò mọ̀ personally pé káwọn jọ ní rapport wọn nù ó ní, ṣùgbọ́n iṣẹ́ tó olùkọ́ni yẹn ń ṣe, ó ń ròyìn ẹ̀. Iṣẹ́ tó ń ṣe ní Ajax, ó ló ń ròyìn ẹ̀. Ó lóun ti wá rí pé ó wà lára àwọn olùkọ́ni tó jẹ́ pé wọ́n bá dẹnu kọ́ gbá bọ́ọ̀lù wọn, àṣeyọrí wọ́n máa ń mú ní ọ̀kúnkúndùn pé a gbọ́dọ̀ ṣàṣeyọrí ń bí.
A gbọ́dọ̀ ṣe nǹkan dáadáa.
èèyàn Èèyàn èyí ṣe àwọn tó yẹ pé ìyà ní lọ́tún lọ́sì, ìyà wọn ti á mọ́ wọn lá bí ìgbà tó yẹ pé ìyà ni wọ́n fi dá sun ara wọn ni. Ó lóun nígbà pé táwọn alákòóso máa bá lè fún Erik ten Hag láǹfààní láti gborí wọlé, nǹkan yàtọ̀, torí pé òun nígbà pé yóò jẹ́ olùkọ́ tó yẹ pé ẹnu rẹ̀ ó kà á àwọn pléyà ẹgbẹ́, táwọn pléyà ò ní mọ rí fín bíi tàwọn ará bí.
àwọn player
Àwọn wá làwọn arábí ẹ jẹ́ àwọn Erik ten Hag.
Ẹ tabanika wo Erik ten Hag náà, nígbà tó darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ̀ Ajax náà, ó ti gba cup yẹn lẹ́ẹ̀mejì, ó ti gba Dutch ó dẹ̀ ti gba cup wọn, a lè pè wọ́n níbi bí àbí Carabao.
líìgì orílẹ̀-èdè Àwọn FA Cup
àwọn FA Cup wọn yẹn, ó ti gbẹ ọ̀kan náà. Káwọn èèyàn má gbàgbé pé nígbà tó níbi sáà 2 sẹ́yìn tó jẹ́ pé wọ́n dé semi final UEFA Champions League, kó tó jẹ́ pé Tottenham já wọn bẹ̀yẹn. Àmọ́ rántí pé lẹ́yìn sáà yẹn, wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ player. Ìgbà yẹn lọ ta àwọn Frenkie de Jong, wọ́n ta àwọn Donny van de Beek, ìgbà yẹn lọ ta Hakim Ziyech náà, De Ligt lọ́wọ́ ẹ̀yìn yẹn, wọ́n ta gbogbo wọn, but still ó sì rí àwọn player yẹn, ó sì rí àwọn player kan, ó tún ṣà wọ́n papọ̀ sí tó jẹ́ pé wọ́n dẹ̀ ṣe dáadáa sí. Àmọ́ tabaníkà wo ìṣọwọ́ gbábọ̀ ẹ̀ ní Ajax yẹn, wọ́n máa ń pè ní free flowing football, tó jẹ́ pé kọ́tàwọn olólùfẹ́ máa yùn gan fẹ́ gangan nìyẹn, tó jẹ́ pé Ká gbá dáadáa, tó jẹ́ pé
ẹjẹ́ agbábọ̀ ká gbádùn ẹ̀. nígbà míì wà tó yẹ pé team agbábọ̀ tó yẹ pé wọ́n máa lose, ṣùgbọ́n losing yẹn kò ní dùn olólùfẹ́ àwọn gbábọ̀ ọlọ́wọ́ kọ̀ọ̀kan pé game of luck wà ní side àwọn ni.
Kò ní dùn olólùfẹ́ tó rán ó dàbí- Ẹ wo ọjọ́ tí Man City nà àbí tí Crystal Palace nà Man City, pé Man City náà gbà bọ̀, kò lè dùn àwọn olólùfẹ́ torí wọ́n mọ̀ bí Man City ṣe ń gbá bọ̀ ní gbogbo wa.
Man City.
Bọ̀ ọ̀tọ̀ ni pé wọ́n fẹ́ kí olólùfẹ́ kan wá, ọ̀tọ̀ ni pé kí coach yẹn kó wá decide pé òun fẹ́ lọ, torí ó dà pé bọ̀bọ̀ yẹn gbádùn iṣẹ́ ní Ajax. Ó dẹ̀ ti jáde, ó ti sọ pé iṣẹ́ Ajax yẹn tẹ́ lọ́rùn, kó tiẹ̀ fẹ́ ṣe kísà ìparí náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n bá fẹ́ gbé Erik ten Hag, wọ́n máa ní sùúrù kísà ìparí náà. Ó lè jẹ́ pé àlàyé lọ́ máa jẹ́ kó parí.
Àlàyé náà sì ni wọ́n fomi lò dòpin sáà.
Wọ́n kò fún mi lòdò fún sáà, àbí kọ́ lọ gbéṣẹ́ fáwọn máa nígbàgbọ́ wọn tó máa ń sọ̀rọ̀ gbogbo ìgbà yẹn náà. So lọ́wọ́lọ́wọ́ báyìí, Erik ten Hag- Àti àwọn yẹn náà tiẹ̀ gbàṣẹ́ yẹn, gbogbo ìgbà ló máa ń sọ̀rọ̀.
bí àwọn Gary Neville yìí. Wọ́n ti ṣèkan rí Valencia, wọ́n ti ìtìjú ló lé wọn kó mbẹ́, kò sí wàhálà, ẹja kó mbẹ́, ọ̀tẹ́ ti fọ yín lórí sẹ́. Ó yá láti rẹ̀, ó dínú kọ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Chelsea lọ́dọ̀ àwọn Alhaji Kẹ́hìndé Mọ́sùlá Kẹ́ni Ventures. Gbọ́mi dáadáa sóyẹmí Iskilu bàbá bíbù nìyẹn o. Gbogbo airlines Olóyèdè Akọni Olúwaṣeyì Orio Black Otu. Ikọ̀ Chelsea, wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ táwọn sọ kíṣà ìta wàyí tó bẹ̀rẹ̀ ìyẹn lórí agbábọ́ọ̀lù wọn léje léje tó ń ṣe dáadáa lọ́wọ́ nínú ikọ̀ ti Crystal Palace. Bàbá sọ nípa Conor Gallagher, bẹ́ẹ̀ bá gbàgbé ìpè ikọ̀ Chelsea, àdéhùn aláyàló ni wọ́n fi sọ̀fà lọ sínú ikọ̀ Crystal Palace o. Wọ́n ní ṣùgbọ́n kó tó dípò lọ sínú Crystal Palace, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù ló fìfẹ́ hàn nípa àwọn ṣetán láti gbé agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n àwọn jẹ́ onímọ̀ pé kò sí wàhálà, àwọn náà fẹ́ fi sọ̀fà ní, ṣùgbọ́n àwọn ò ní fi sínú àdéhùn ẹ̀ ipa ẹgbẹ́ tó bá di òpin sáà. Wọ́n ní Crystal Palace náà kọ́kọ́ lagídí, ṣùgbọ́n ń gbòòyà wọn, wọ́n padà wá, wọ́n dẹ̀ wá gbé ládéhùn aláyàlò. Tẹ́wárí Conor Gallagher, ó ń ṣe dáadáa lọ́wọ́ báyìí nínú Crystal Palace débi pé wọ́n ti pè sínú ikọ̀ àgbọ̀jẹ̀ tilẹ̀ Gẹ̀ẹ́sì. Ikọ̀ Chelsea ní ẹ wò ó, not for sale táwọn gbélé lórí ìyẹn Crystal tàwa yìí tó bẹ̀rẹ̀, wọ́n lóun náà ni ó wà lórí ẹ o nígbà tá àdéhùn aláyàlò ẹ̀ bá parí pẹ̀lú ikọ̀ Crystal Palace, nítorí báwọn ò ṣetán láti ta gbá bọ́ọ̀lù yìí, ọjọ́ iwájú àwọn ló jẹ́ o nínú ikọ̀ Chelsea. Òun náà gbá bọ́ọ̀lù lábẹ́ olùkọ́ni Thomas Tuchel. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀, ó dínú ikọ̀ ti Arsenal, Pierre Emerick Aubameyang, balógun bí ikọ̀ ti Gunners, ẹ wò ó, kò gbá bọ́ọ̀lù lánàá fọlédè ti Gabon, eléyìí tó jó orílẹ̀-èdè rẹ̀ o, nígbà wọn kojú orílẹ̀-èdè ti Egypt, tí Gabon tí Egypt sì nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Gabon gbàgbé yàn ló bá dé, wọn ò ní kópa nínú ìdíje fẹ̀yẹ àgbẹ̀ tó bá dọdún tó ń bọ̀. Ṣé wá rí ọba ìfarapa lónìí o, ìyẹn nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè ti Libya, ìyẹn lópin ọ̀sẹ̀ lè ta lò tán. Ikọ̀ Gunners wọ́n ń làágùn kíkọ́ kíkọ́ báyìí nípẹ́ àti gbọ́ ìfigagbága àti Liverpool máa kú bí ọjọ́ bíi mélòó kan. Ìwọ́n tún yá lọ ní ìfarapa báyìí. Gbogbo ẹ̀ àwọn ìṣelétò ìlànà kọtí Gunners, wọ́n ti ń ṣiṣẹ́ kan ní kíkan o láti gbé ara Aubameyang ara rẹ̀ yá láti lè kojú Liverpool tó bá di ọjọ́ Sátidé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Everton, wọ́n ní ẹ wò ó, àwọn ṣetán láti gbé Calum Chambers kúrò nùkọ Ghana tó bá dín oṣù kínní o. Owó tó lọ bí mílíọ̀nù 5 pọ́n £5 million ni wọ́n fẹ́ sọ fún Arsenal. Bó lè jẹ́ pé kọ́ Everton gbìyànjú láti gbé Ainsley Maitland-Niles, wọ́n fẹ́ gbìyànjú kúrò ní kótó di gbèsè àtàwà ìgbéná yà, ṣùgbọ́n olùkọ́ni Mikel Arteta yọ̀ǹda rẹ̀ dé pé Maitland-Niles padà sọ̀rọ̀ pé yọ̀ǹda mi, ẹ má pa mí bí ẹ jẹ́ rí bọ́ọ̀lù gbà. Ṣùgbọ́n ikọ̀ ti Everton, wọ́n ní ẹ wò ó, tó bá dín oṣù kínní, àwọn tún gbìyànjú láti bá Maitland-Niles láti bá a sọ̀rọ̀. Bá Arsenal bá tún ayárí tí wọn bá yọ̀ǹda rẹ̀, ajẹ́bẹ́ Calum Chambers làwọn ó gbé. Àdéhùn Calum Chambers kẹ̀dẹ̀rẹ̀, òpin sáà táwa yìí ní ó tẹnubodò, ṣùgbọ́n ikọ̀ Gunners láǹfààní láti lè fẹ́ lójú sí i pẹ̀lú oṣù 12, ìyẹn ọdún kan. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àmọ́ sẹ́wẹ̀lẹ̀ lápá bí Kenneth ti ń yín mi lẹ́ẹ̀kan náà pé wọ́n á máa lọ, ọjọ́ dẹ̀ ti lọ́n tòótọ́ o. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tá a jọ ṣètò fìdíwọ́ fi kọ́sí láàárọ̀ tì ní Kenneth Akpan àtúnwọ̀n àti Ọbáfẹ́mi Eric ló jẹ́ rí wa gbọ́ dáadáa. Bákan náà.
Ògúndìjọ ìmúlẹ́tọ́bí lọ́mọ Michael ló jẹ́ ríwá wọn Facebook. Àwọn tèmi náà pọ̀ nbí. A gbọ́dọ̀ gbàgbé àwọn tí wọ́n ń gbòòrò àgbáńlá yé o. Látọ̀dọ̀ Alájíkẹ́dé Mọ́sọ́rọ́ Ajíkẹ́ni Ventures, gbogbo Chelsea nìyẹn. Ló yẹmí Iskilu bàbá bí gbogbo ẹ̀ láì up Chelsea. Olóyèdè Akọni Olúwaṣeyì Morio Black two up Chelsea. Larry Mechanic, àwọn tí máa yú nìyẹn, gbogbo ayé tòrò. Atmolin, gbogbo òkè léwó ní òní wáyé ń tì títí tí ọ̀la tá tún máa pàdé. Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sport, olúwọmọ ilé tó stand out, 07051338200. Ọ̀la látún pàdé. Ẹ̀yin tí wẹ́yẹ máa sùn ẹgbà kẹjẹ, ó dàbọ̀.